Lónìí mo ò mú ìtàn wá lónìí o, àṣàmọ̀ ni mo mú wá lónìí. Ẹ káàbọ̀ sí abala fun fact, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti ń wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí ẹ̀rọ amóhùnmáwòrán. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ni Bọ́láńlé, èmi ni ọmọ yín Bọ́láńlé onísítórì, èmi sáà ní ọmọ yín Bọ́láńlé onítàn. Èyí kọ́mì tó bá wù kẹ́ pè mí. Lónìí a máa máa sọ̀rọ̀ nípa àṣàmọ̀ kan. Àṣàmọ̀ náà ti wá ṣe kí ni, ó ti olóyìnbó á ní ó ti common, ẹ jẹ́ á lò bẹ́ẹ̀, ó ti common gan lórí ìtàkùn ayélujára. Wọ́n á ní ọkùnrin Yorùbá, Yorùbá demon ni wọ́n. Á ní àgàgà yìí tó bá ń jẹ́ Fẹ́mi, àbí yìí tó ń jẹ́ Túndé, àbí yìí tó ń jẹ́ Adé. Wọ́n á ní kó kó bàtà ẹ̀ sórí, kò ṣe kí ni, kò sá fún wọn. Wọ́n á tiẹ̀ ti wá ṣe kí ni, ó ti yẹ burata lórí ìtàkùn ayélujára. Òun ni àwa fẹ́ sọ̀rọ̀ lórí ètò. Mo fẹ́ sọ ìdí àti adùn tí ó wà ńbẹ̀ láti fẹ́ ọkùnrin Yorùbá. Ẹ̀yin omidan tí ẹ̀ ń wò mí lójú ẹ̀rọ amóhùnmáwòrán, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ àwọn adùn àti iyì tí ó wà ńbẹ̀ láti ṣe kíni, láti fẹ́ ọkùnrin Yorùbá. Àkọ́kọ́ ni pé àwọn ọkùnrin Yorùbá gbẹ̀kọ́. Wọ́n jẹ́ ènìyàn tí yẹ pé wọ́n máa ṣàpọ́nlé èèyàn, wọ́n ní ènìyàn fín. Tí ìwà àti ọkùnrin Yorùbá bá ní wàhálà àbí kẹ́ níjà, kò lè sọ pé orí bàbá ẹ̀ dàrú. Rárá, à ń sọ ní àṣà wa, àdẹ tí ẹ kì í ṣe ní ìlú Yorùbá ní àpapọ̀. Ìdí ẹlẹ́ẹ̀kejì tí yẹ kí ẹ fi fẹ́ ọkùnrin Yorùbá ni wípé wọ́n làwọ́, bùjẹ́bùdànù ní ọkùnrin Yorùbá. Ọkùnrin Yorùbá ò láhùn láyé ni, ọkùnrin Yorùbá ò láhùn. Gbogbo àwọn sàdí bọ́sẹ̀ máa ń sọ wá ní àwọn sàdí, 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 àwọn sàdí Yorùbá ló pọ̀jù nínú àwọn sàdí o. Ẹ̀yin omidan tí ẹ̀ ń wò mí lé, ẹ̀yin náà mọ̀ pé òótọ́ ni. Ìdí ẹlẹ́kẹta tí ẹ yẹ kí ẹ fi fẹ́ ọkùnrin Yorùbá nítorí pé wọ́n máa ń tọ́jú àwọn ẹbí wọn, wọ́n jẹ́ kí ìyà jẹ ẹbí wọn, torí pé wọ́n gbàgbọ́ ní pé ẹbí wọn ni tẹnitẹni ni, tẹnitẹni ni ti ẹbí wọn. Wọ́n jẹ́ kí ìyà jẹ ẹbí wọn, wọ́n jẹ́ kí wọ́n rí àwọn ọmọ wọn kó má kàwé. Ẹ̀yin náà mọ̀ pé àwọn ọkùnrin Yorùbá wọ́n kàwé dáadáa dáadáa. Àwọn ọkùnrin Yorùbá ọ̀jọ̀gbọ́n pọ̀ láàrin wọn, àwọn èèyàn pàtàkì, èèyàn ńláńlá. Wọ́n jẹ́ kí ẹbí wọn rùpà àbí kí ìyà jẹ ẹbí wọn. Ìdí kẹrin tí ẹ kẹ́ wá fi fẹ́ ọkùnrin Yorùbá ni wípé àwọn ọkùnrin Yorùbá ní ẹnu tó dùn, wọ́n mọ obìnrin kì, wọ́n mọ obìnrin sà. Ní ilẹ̀ Yorùbá gan, àwa gan ní oríṣiríṣi oríkì tí o bá fẹ́ máa gbọ́ bíi Àbíkẹ́ Ọ̀kín, Awẹ́lẹ́wà, Ẹlẹ́yinjú Ẹgẹ́, Ìbàdí Àrán, Àdùmàdán. Ìwọ ṣàfẹ́ ọkùnrin Yorùbá, wàá gbọ́ oríṣiríṣi oríkì, orí ẹ̀gán máa máa wú ni. Tí bá purọ́ kẹjá mi látòní lọ, ẹ̀yin náà gbìyànjú láti máa fẹ́ àwọn ọkùnrin wa. Ẹ máa rí i pé èèyàn tútù ni wọ́n, wọ́n ń ṣe èèyàn burúkú, wọ́n dẹ̀ kì í ṣe Yorùbá demon. Kò wá ní ju báyìí lọ lórí ètò tèmi, torí pé kí ni, ṣókí ni ọbẹ̀ oge. Orúkọ mi ò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé, Bọ́láńlé oní sítórì. Àwọn ẹlòmíì àti ẹ̀ ti sọ pé Bọ́láńlé pepper dem ọ̀jọ̀n ìkọ́ ó dìgbà, ó dàbọ̀.
Ẹ bá wa